Tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ọ̀rọ̀ lórí creature and nature, ẹ̀dá àti ìṣẹ̀dá. Ẹ rí, ọlọ́gbọ́n nìkan ni kó máa bá mi ká lọ, ọlọ́gbọ́n nìkan ni kó tẹ́tí sí ọ̀rọ̀ mi. Mo rí nǹkan kan tí ó ń ṣẹlẹ̀ lórí social media, wọ́n ganu sí, wọ́n ganu sí àfáà, wọ́n bú pastor, àwọn pastor ń bú àfáà, especially àwọn oníṣẹ̀ṣe àti àwọn àfáà. I'm proud to be a Muslim. I'm a Muslim, okay? And we have Quran and there's Bible. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ọlọ́gbọ́n nìkan ni kó tẹ́tí kó máa gbọ́ ọ̀rọ̀ mi o. Tó bá yẹ pé nǹkan tí mo fẹ́ sọ yìí, tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ni, kí Ọlọ́run dáríjì mi. But naturally, ẹ ká gbé Quran àti Bible sí ẹ̀gbẹ́, ká wá sọ̀rọ̀ creature àti nature. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ̀dá ni mí, Ọlọ́run ọba ló dá mi, okay? And there's nature. And hold on o, ọlọ́gbọ́n ẹ má, there's Quran, there's Bible, there's Ifá. Ẹ ká gbàgbé Ifá, ẹ ká gbàgbé Quran, ẹ ká gbàgbé Bible. Let's talk about nature. Báwo ló ṣe lè understand nature? Nǹkan méjì ni. Kọ́kọ́ understand ọ̀rọ̀ Yorùbá, kò dẹ̀ understand òwe Yorùbá ní bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ìgbà tá a bá fi wọ̀n, a máa fi bù fún ẹ. Ẹ̀yin náà, òyìnbó sọ pé karma is real. Ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Nature and creature. Láàrin èmi àti ẹ, whether you are a Muslim or you are a Christian, life tí ò ń live lọ́wọ́lọ́wọ́ báyìí, obìnrin tó gbé sílé, ọkọ tó gbé sílé, ṣé through religion àbí through church àbí through Ifá àbí through nature ló fi rí ìyàwó ẹ? Ọlọ́gbọ́n o, olóye o, ẹ máa tẹ̀lé mi ká lọ. Ẹ rí both gender, obìnrin àti ọkùnrin, Ọlọ́run kàn dá wa ní olùrànlọ́wọ́ ara wa. Kádàrá mẹ́rin kan wà ní ayé yìí. Àwọn kádàrá mẹ́rẹ̀ẹ̀rin yẹn, kò sí ẹni tí ò ní, ọkùnrin ní, obìnrin ní. Omi, atẹ́gùn, iná àti iyẹ̀pẹ̀. Ẹni tó bá láàkíyèsí nìkan ló lè understand ọ̀rọ̀ mi. Tó bá ti ní àkíyèsí ara ẹ̀, obìnrin tó gbé sílé, ìgbà tí kò tó fẹ́ sílé, obìnrin tó ń bọ́dọ̀ rẹ̀, kí lẹ́jọ́ tí ń ṣe papọ̀, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ẹ rí mistake tí à ń ṣe láyé yìí jù ni pé à ń kí ní àkíyèsí, àti jẹ́ kí ẹ̀sìn kó gbogbo wa lójú, àti jẹ́ kí ẹ̀sìn kó má jẹ́ ká mọ̀ pé bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀. Ìgbà tá a bá fi wọn lọ́wọ́ fi bù. Kò sí nǹkan tó ń jẹ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó bá ti ṣe ìṣẹ̀dá kan. Ìṣẹ̀dá Olódùmarè ni mí, ìṣẹ̀dá Ọlọ́run ọba ni mí, ìṣẹ̀dá Ọlọ́run ọba nìwọ tó ń wò mí náà. Tí bá ti ru aburú sí ìṣẹ̀dá tiẹ̀, aburú máa bá ṣẹ̀dá mi náà. It's nature. Ọlọ́gbọ́n o, olóye o, stop. Ẹ jẹ́ ká listen, ẹ jẹ́ ká gbàgbé religion. Ọlọ́run dáríjì mi, àti both Muslim and Christian, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Jẹ́ ká wá sọ̀rọ̀ nípa nature. Lóòótọ́, ọ̀rọ̀ tí mo sọ, ìwé méjèèjì wọ́n cover méjèèjì o. Quran ní pé kíyàn má ṣe aburú, Quran ní pé kíyàn má ṣe ìwà burúkú, Bible náà sọ bẹ́ẹ̀, gbogbo ọ̀pọ̀. Ẹ ká wá sọ tiwa. Ìwọ tó lè understand ọ̀rọ̀ mi yìí, don't ever come for me láti máa sọ pé Bible sọ pé, Quran sọ pé. I will never listen to you. Ifá sọ pé, I will never listen to you. Don't come for me. Just let's talk about nature. When you talk about nature, so máa listen sí ẹ. Yorùbá ló lè fi, tó lè fi understand nature ni pé máa wo ọ̀rọ̀ Yorùbá. Yorùbá ní pé òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la máa fi wà. Òwe ọ̀hún làwọn ọmọ kan wá fi ń ṣe, àwọn ọmọ Gen Z lọ́wọ́ fi ń ṣe, wọ́n ń tú òwe sódì. Wọ́n ṣe mọ̀ pé time kan náà, eléré àwàdà kan, mi ò fẹ́ dárúkọ ẹ̀, tó ń tú òwe tó pè ní ọba túwe. Òwe Yorùbá ẹ máa dàrú. Ẹnìkan, àwọn kan máa jáde sọ ma ní ẹ Yorùbá ọlọ́gbọ́n, Yorùbá ní pé apẹ́ kó tó jẹun kò ní bàjẹ́, ẹ kò ní jẹ́ bàjẹ́, ẹ orí la fi mẹ́wọn láwo kíní kan, ẹ wá ń tú sódì. Ẹni tó bá tètè mẹ́ja ń sin orí yín ò pè. Sorry to say that. Ẹgbẹ́ ọmọ orí, yes, ẹ ṣe máa tú òwe Yorùbá. Gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí, don't first of all go to Quran and Bible. Don't first of all go to afa or babalawo. Don't first of all go to pastor. Kọ́kọ́ dúró pé nature, nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ṣé o deserve ẹ̀? Ibo ló ti kọ́sẹ̀? Irú èèyàn wo làwọn òbí tó bí ẹ? Irú èèyàn ògan níwò?
Ìwọ nǹkan jẹ́ àwùjọ wo ló ń gbé? Àwùjọ wo ló ti bí ẹ? Àwùjọ wo ló gbé dàgbà? Ṣé o ní ọgbọ́n Yorùbá? Ṣé o ní òde Yorùbá? Gbogbo nǹkan pátá lọ́lọ́run jogún fáwọn Yorùbá. Àwa la lọ́gbọ́n jù, àwa la lété jù, àwa la accommodating jù, àwa la burú jù, àwa la friendly jù. Ọlọ́gbọ́n o, olóye o. Ok, a ní three different states, three different culture according to Nigeria. We have three different culture. Ẹ wo lọ́wọ́ gbogbo culture pátápátá, àti Yorùbá àti Hausa àti Igbo, àwa la wà accommodating jù. Ó kẹ́ pé báyìí wà accommodating tó aburú à nífẹ̀ẹ́ ara wa. Yorùbá ni, Yorùbá ló sell wa out, a sell ara wa out ni. Ìtọ́jọ́ mi nìyẹn, ìtọ́jọ́ mi nìyẹn fún God. I'm just trying, ìwọ tó lè understand ọ̀rọ̀ mi, o ní láti gbọ́ Yorùbá bí àlọ́ bá lọ àbá bọ̀. But because of the religion, because of the Bible and Quran said, whenever you do bad, whenever you do good, sá ti Ọlọ́run ẹ lọ. Yes, ó ṣe máa wà bàjẹ́ fún mi tó bá ló sádọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba ò ṣèkà. Mo sọ fáwọn èèyàn, mo sọ pé mo bẹ̀rù èèyàn láyé yìí, mo dẹ̀ tún bẹ̀rù Ọlọ́run. Mo wá bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ. Tó bá jẹ́ ẹlísìn ọlọ́gbọ́n nìkan, nǹkan tí mo ṣe bẹ̀rù èèyàn jọ, Ọlọ́run ọba tẹ́lẹ̀, Ọlọ́run òróró, Ọlọ́run ọba òun ṣọba àká. Torí ẹ̀ ni mo ṣe bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ. Tó Ọlọ́run ló dá gbogbo àbọ̀ èèyàn tẹ́ ń wò yẹn. Yorùbá ní inú ò ṣe ṣe bí igbá, tí inú bá ṣe ṣe bí igbá ni kedere làbárí kan àṣẹ bí ẹnu ẹ̀dá ádámọ̀ ẹ̀dá ẹ̀ tó bá ti pè ní ẹ̀dá, ẹ̀dá kò kí ń ṣe àwọn èèyàn kọ́ lẹ̀dá o. Creature is creature ni Ọlọ́run ọba tó create wa. So we are all ẹ̀dá ni gbogbo wa. Àwọn ẹranko ẹ̀dá ni wọ́n, ewé tídùn ẹ̀dá ni wọ́n. Òyìnbó ló dá fóònù, òyìnbó ló dá mọ́tò, ẹ̀dá ni. Everybody, èmi náà lè dá nǹkan, but aṣẹ̀dá gangan lolódùmarè. Báwo lolódùmarè ṣe máa ṣẹ̀dá nǹkan tí ẹ̀yin méjì ó dàbí láàrin àti ẹgbẹ́ sí brain yín o, tí ò bá ti wà universal? Báwo lẹ́yìn pé báyìí ó bí ọmọ méjì, ìkan wá mú ìkan, ó wá bẹ́ ọwọ́ ẹ̀, ìkan wá sáré padà wá bá ẹ pé, "Bàbá, dáríjì mi." Èyí tó bẹ́ ọwọ́ ẹ̀ yẹn, kí ló máa sọ fún? Ó máa fún lọ́wọ́ mi. Tó bá ní pé o dáríjì ọmọ tó bẹ́ ọwọ́, ẹni tó bẹ́ ọwọ́ ẹ̀ ò ní ever dáríjì. But ẹ Yorùbá náà, ọ̀rọ̀ Yorùbá, ìwọ tó bá máa understand ẹ, Yorùbá ní ẹni ju ni lọ lè ju ni nù lóòótọ́, ẹni ju ni lọ lè ju ni tó bá jù yín nù lóòótọ́. Bẹ́ẹ̀ dá bẹ́ẹ̀ bá lọ bá lọ, àbọ̀ máa bọ̀, ẹ̀sán á ké. Ìwọ tó bá ṣe ìbàjẹ́. So you just have to understand this life. Gbogbo èmi làwọn àfa tó ń jà lórí social media yẹn, wọ́n ganu sí, wọ́n ganu sí. Ẹ wo lẹ́rìn ìmọ̀ àti àwọn àfa, don't come for me, don't ever come for me. You call yourself àfa, ó ti advance. Báwo ló ṣe máa pèrè ní àfa tú ìbò tó ṣe tó máa ní pé ò ní níṣẹ́ lọ́wọ́? Ṣe pé tí ẹ bá ti lọ sí kò mọ, tẹ́ ẹ ti lọ bá yàn sìnkú, tẹ́ ẹ ní jẹun, ẹ wá ní pé ẹ ń ṣiṣẹ́ fọlọ́run. Ìgbà tó ṣe la òkè lẹ́yìn ìwé tẹ́gbẹ́ dání náà, ṣe bí ẹni pé ànábì ṣiṣẹ́, ó yá ṣe bẹ́ẹ̀ mo ẹni pé ànábì ṣiṣẹ́, ẹ ó lọ ó ṣe ẹ ṣe bí iṣẹ́ ànábì ṣe lọ́dọ̀ Aisha àbí kí ló àdìjà ẹ ìyàwó ànábì yìí, ṣe bí iṣẹ́ ló ṣe lọ sọ́dọ̀ ẹ̀ kẹ́ni ẹ tó sọ́dọ̀ kọ ànábì ní kíní ẹ̀yin ṣe máa ní pé ẹ̀ ní ṣiṣẹ́. Pastor náà, no, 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 don't ever come for me. I'm not talking about religion. Mo lè wá nu ilé mi kì í ṣàdúrà, mo lè wá nu ilé mi kì í kírun, mo lè lọ mosque lọ kírun láì má dà fíṣẹ́bìlì láì mo lè lọ mosque torí pé because ní abroad, I've never been to, but ní abroad, most àwọn Arab country yẹn, government ló maintain mosque fún wọn. Kò sí tó fíṣẹ́bìlì láì wà o. Ó máa is, but àwọn àfa yìí, àfa believe pé ọwọ́ àwọn jọ̀mọ́ ló máa rán òun lọ Mẹ́kà, jọ̀mọ́ ló máa bọ́ ọmọ. Àwọn àfa wọn dẹ pé àwọn jọ̀mọ́ ló ń bá wọn lọ school. Àwọn pásítọ̀ máa kọ́ church ńláńlá kọ̀ọ̀kan ńláńlá. Ọmọ tálíkà tẹ́ ń gbó lọ́wọ́ wọn church yẹn ò ní lè afford láti wá sí school yẹn. Ẹ àwọn àfáà náà ti ṣe méjì, wọn máa ń pẹ́ ẹ, wọ́n fẹ́ kọ́ ilé kẹ, wọ́n fẹ́ kọ́ mọ̀dúrásà, wọ́n fẹ́ kọ́ school, wọ́n fẹ́ kọ́ health center fún mọ́ṣáláṣí. Health center yẹn, ṣé ọ̀fẹ́ la máa treat àwọn tó bá ń kírun? Gbogbo bẹ̀rẹ̀ o, sorry, mo I'm not coming there. Ibẹ̀ kọ́ mo lọ. I'm not going to religion. I'm talking about creature and nature. So gbogbo nǹkan tí mo sọ, I'm a Muslim, àwọn ẹ̀ ló ń bọ̀ yìí, bọ̀ ẹgbẹ́ ẹ̀sìn sẹ́gbẹ́ kan, ẹgbẹ́ ìwé yẹn, Quran àti Bible, ẹgbẹ́ sẹ́gbẹ́ kan. Ìwé yẹn náà wá guide wa láyé yìí ni o. Mo ò ní pa méjèèjì wá guide wa, Ifá náà wá guide wa ni, ẹ Quran wá guide wa, Bible. But ẹ má yẹ ká sọ̀rọ̀ Ifá, ẹ má yẹ ká sọ̀rọ̀ Bible, ẹ má yẹ ká sọ̀rọ̀ Quran. Let's talk about nature. I will never, mo ti bá nà ìka kan sí ẹ báyìí pé ìka kan yìí tí ó máa jẹ́ tiẹ̀, gbogbo náà tó kú, ọwọ́ ta ló wà? Èmi mo ní. Mo ṣe máa lè believe pé I will do bad to you, màá wá sá padà lọ bá adẹ́dà àṣẹ̀dá wa, màá wá ní pé kó foríjì mi. Mo ti da Èṣù àbá rẹ̀ máa pè, mo ti da èṣù, mo ti kọ èṣù àti ṣọwọ́ ẹ̀ lẹ̀. Kí ló dé tó o fún second thought ńgbà yẹn? And the mistake we always had, because ẹ ti bí pé whenever àfa náà ló bá ṣe àfa lòun tí àwọn bàbá bímọ, pastor àbá àfa ló máa ṣe kò mọ. Ìwọ tó pọmọlọmọ lọkùn jayé, pastor àbí àfa náà ló bá pè kọ́ wá ṣàdúrà fún ẹ. Àwọn àfa náà ló fún yín confidence pé Ọlọ́run ti dáríjì ẹ, Ọlọ́run ti dáríjì ẹ. Ó wá ń gbé ìgbé ayé pé Ọlọ́run dáríjì ẹ. Ah, irọ́ ló ń pa. Bálọ̀bálọ̀ àbọ̀ ń bọ̀, a ó bẹ̀ ṣe bàbá wò lára ọmọ láti ìràn kìíní tó fi dé ẹ̀mí kejìlá, ó ju kejìlá lọ, ó ju kejìlá lọ, ó jù lọ. Irọ́ ló pa fún yín. Ah, it's nature, it's DNA, it's DNA. Don't escape it. O ò lè escape ẹ now. Once you do good, you surely be gaining good. Once you do bad, you surely be collecting bad. Tí wọ́n bá ṣe rí ayé kì yóò jẹ́ pé like ìgbà tá a bá fún wọn báyìí ló máa fi dá padà. Karma is real. Báwo ló bá wà bọ́bọ́, but because of the religion. So àfa, pastor tẹ́ ń jà wọ́n lórí ayélujára yìí, I'm just mo kàn gbogbo yín ni. Àwọn nìkan náà jáde, àwọn onígbà ọ̀n ka Bible, wọ́n fi ń tàbùkù Jésù, wọ́n ka Quran, wọ́n fi ń tàbùkù Ànábì. Ẹ nídìí gbogbo yẹn. Ìwọ tó ń ka ìwé yẹn, Bible méjèèjì àti Quran tẹ̀ ń ka yẹn, Ifá náà tó fi ń defend ara yẹn, people don't make mouth make move. How ẹ ta ló understand? Okay, báyìí wà yín sí yìí, ẹni Quran ó sọ báyìí, Ànábì ó ṣe báyìí. Okay, ẹ wá lọ Mẹ́ka, ẹ máa rí proof. Okay, ẹ̀yin onífá, ẹ ló Oòduà ṣe báyìí, Oòduà ṣe báyìí, Oòduà ṣe báyìí, Ṣàngó ṣe báyìí, Ṣàngó ṣe báyìí, Ṣàngó ṣe báyìí, Ọ̀ṣun ṣe báyìí, Ọ̀ṣun ṣe báyìí. Kí ni proof? Àwọn tó bá tún wá mú yín lọ proof, ẹ máa sọ pé superstition ni, irọ́ ló ń pa. But àwọn sọ pé àwọn gain kínní yẹn through consultation of Ifá, àti pé century tí Yorùbá ti wà, ẹ lọ ka history, Yorùbá ti wà. Mo ṣe gbọ́ lecture yẹn recently, mo sì máa lọ. Ọ ní pé Oòduà gan ó ṣáájú Ànábì wá sí ayé. Yes, Oòduà ní ẹ̀ náà ó ṣáájú Ànábì wá sáyé. Oòduà ó ti lọ ayé kó tó ṣẹ̀ wá bí Ànábì, kó tó ṣẹ̀ bí àwọn Jésù yẹn. Ok, ó máa ń wà bẹ́ẹ̀. Ó sọ pé ẹ ẹ gbogbo nǹkan tí àwọn bàbá wa ń ṣe gbà yẹn kò dáa. Ànábì ló mú kinní wá, Jésù ló mú kinní wá. Ok, wá fẹ́ díjà lẹ̀. Ok, èmi tí àwa ti gba Islam nu family wa, ẹ̀yin náà ti gba Christianity nu family yín, but ibì kan láti wá náà. Ọ̀nà Ọ̀yọ́ ni wá, àwa látọ̀yọ́. Ok, kí ni story wa lọ́yọ̀ọ́? Báwo làwọn bàbá wa ṣe hùwà? Kí làwọn bàbá wa bọ? Kí ló bọ? Èṣù wo ló bọ? Ya, mo ti di Muslim o, oya, mo fẹ́ lọ ṣe find this. Ok, wọ́n ní pé ẹni tó bá máa jẹ ogún kógún, ó máa pa ìtàn kìtàn. Ìtàn tí bàbá mi bá sọ fún mi àti ìtàn tí mo lọ kà nínú ìwé oníwèé àbí dictionary, Bible, Quran, ẹ ṣe máa ní kí n believe ẹ̀. Ok, kí ni ìyá fẹ́ máa yí mi lórí, fẹ́ máa dà mí lórí rú, mi ò mọ èyí tí máa tẹ̀lé. Quran, ẹ̀yìn àwọn nìkan jáde, ní pé irọ́ ni. Bible, wọ́n ní irọ́ ni. Ifá, wọ́n ní irọ́ ni. Quran ní ọ̀nà òtítọ́, ọ̀nà yìí. Ó yá, kí ni proof ti fún wa? Kí wákàtí márùn-ún pé Ifá yìí náà báyìí báyìí yá, àti Quran àti Ifá àti Bible, ẹ kó gbogbo ẹ̀ lẹ̀, ẹ ká wá sọ̀rọ̀ nature. Ó yá, kí ni nature? The nature is normal. Bí ṣe wà yìí, tí bá fi ọ̀nà ẹ̀bùrú wá owó, tí bá fi ọ̀nà ẹ̀bùrú ṣe nǹkan, tí bá ba tèèyàn jẹ́, tèmi máa bàjẹ́. Tí bá wo bisáìdá ẹ̀, tí bá wo tẹ̀lé láìda ẹ̀, ó máa ṣẹlẹ̀ sí mi. Tèmi bá escape, ó máa ṣẹlẹ̀ sáwọn ọmọdọ́mọ mi, because it's DNA. Àwọn ẹnìkan wà tó pé àti má jẹ́ èèyàn ẹni yẹn, ọwọ́ ẹ ló ti wá. Àsìkò tó yẹ kó wọn bàbá wọn lọ́wọ́, àsìkò tó yẹ kó wọn àwọn ọmọ yẹn lọ́wọ́. No, wọ́n ní pé ẹ ẹ báwo ni Yorùbá ṣe sọ yẹn ni pé kíní kan abínibí, báwo lẹ sọ? Sọ́rí, mi ò mọ bí ṣe máa sọ pé bí ẹni tọ́lọ́run bá wọn sí ló wọn ni lọ́wọ́. Ó ti yẹ ẹni tẹ́ kò mú fẹ́ lu ẹni tọ́lọ́run bá wọn, because di family ẹ̀ gangan gbà mí wà létí pé ó máa ní oúnjẹ báyìí, kò ní fún ẹ. Ẹ náà, ẹni tọ́lọ́run bá wọn sí ni ló wọn ni lọ́wọ́, kò mọ̀ pé nǹkan tó bá ṣe ló máa gbà. Ẹni tó wá bá ẹ lé ní pé bí ń pa òun, tó fún lóúnjẹ, mọ̀ pé ìjọ kan ìjọ kan náà, ọmọ ẹ náà máa ní ìgànnà. Kò ní dandan pé oúnjẹ ló máa padà fi fún ọmọ ẹ o. Quran sọ, Bible sọ náà, kò ń ṣojú ló máa padà fi fún ọmọ ẹ, but just know that pé ìgbà tá a bá fi wọ́n báyìí ló máa fi dá padà fún ẹ. Nǹkan tó kàn lè pè jù ni pé o kàn lè gba bìrìsíà ni, o kàn lè gba báàfù ńlá ni o. O lè fọmọ lọ́mọ létí jẹ́ pé tọ́mọ yẹn bá máa repay fọmọ ẹ, ìgò ló máa fọmọ ẹ lórí, ìgò Coke tó máa ya orí ẹ̀ dànù. Ìwọ́n dẹ̀ fọmọ lọ́mọ létí ni. Yes, o tẹ̀lé sórí fọmọ lọ́mọ pé tọ́mọ máa padà sórí fọmọ ẹ, nǹkan tọ́mọ ẹ máa jẹ láyé ayérayé lọ́mọ ẹ máa gbà.
Torí oore tó ṣe. So ìgbà tó bá fún wọn ló máa fi dá padà. Ó kọ̀ yẹ pé ẹlòmíì wà lẹ́pẹ́ tó bá máa dá padà fún ẹ báyìí, ó lè dá padà fún ẹ bí báf. Tó bá yẹ pé kàlù ṣe fẹ́ nìyẹn, tó bá máa dá padà fún ẹ, ó máa dá padà fún ẹ bí báf. Tó bá yẹ pé oore náà tó bá máa dá padà fún ẹ bí báf. So it's nature. So forget about religion or no religion. Once you know that if you do good, you will collect good. If you do bad, you collect bad. It's nature and creature. Òun là ń sọ ìparí ẹ̀dá àti àṣẹ̀dá. Ẹ̀dá Olódùmarè ni mí. Ẹ̀dá òyìnbó ni fóònù, ẹ̀dá òyìnbó ni social media, ẹ̀dá òyìnbó ni laptop, ẹ̀dá òyìnbó ni mọ́tò, ẹ̀dá òyìnbó ni gbogbo àwọn kí ló kọ́, gbogbo àwọn nọ́tà ń lò yìí, ọ̀làjú ló débẹ̀. Ṣé àwọn bàbá wa náà daft ń gbà yẹn tẹ́ pé wọ́n kọ́ wà, wọ́n daft, wọ́n improve? Ẹ lọ ka history, ṣé wọ́n improve ni? Àbí nígbà tí àwọn colonial masters yìí dé sí Ọ̀yọ́, tó dé sí ilẹ̀ adúláwọ̀, tó dé sí ilẹ̀ Yorùbá, ṣọ́ láwọn bá ewé ń di àwọn bàbá wa ni? Àwọn bàbá wa ti ní form of government now. Àwọn bàbá wa ti ní form of government. Alólùbodè, aláṣọ́bodè, àní custom, gbogbo nǹkan pátá la ní. Òun lọ ẹ̀ náà, alólùbodè, aláṣọ́bodè, òun lọ sọ di custom and immigration sí. A ní ọba, alósì ọba, a ní balógun, a ní olúọdẹ, a ní olórí ọ̀dọ́, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà nísìn. Ẹni government, ẹni president, ẹni marshal, gbogbo ẹ̀ ẹ bá wọn bẹ́ẹ̀ ni. Ẹ kọ̀ rebrand nǹkan táwọn bàbá yìí ṣe ni now. They are not so daft. Àwọn bàbá yẹn ti read the nature, wọ́n ti read the life, wọ́n ti fi create nǹkan kan, nǹkan ẹ̀kọ́ dẹ́kọ̀ dá ogún ẹ̀rú mọ́ wọn lọ́wọ́. Ẹ gbé western education wá, ẹ gbé òfin wá, ẹ ń lo òfin lé àwọn èèyàn lórí tí òun ṣe pé bẹ́ẹ̀ láti wá. Can't you just imagine? Àwọn kan tún dé sọ́nà gbéṣẹ́ ìyàbọ̀ nílẹ̀ Yorùbá. Are you mad? Yes. Àwọn nìkan wà, wọn láwọn tẹ̀lé súnà ànábì. Àwọn nìkan wà, wọn láwọn tẹ̀lé àṣìá. Àwọn nìkan wà, wọn láwọn alùsùnà. Àwọn nìkan wà, wọn láwọn kọ̀dìríyà. Àwọn nìkan wà, wọn láwọn tìjàníyà. Àwọn nìkan wà, wọn láwọn ṣàṣìlíyà. Àwọn chọ́ọ̀chì náà, Kérúbù Séráfù, CAC, Jerusalem. Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀yin pípé ẹ̀rí èèyàn kan tí èmi ò never trust láyé yìí lẹ́ni tó wá síwájú mi, tó wá fi Kùránì àti Báíbù búra fún mi pé òun ò ní dá mi. Èmi ò ní gbà ẹ gbọ́ o. Nǹkan tó bá wù mí lọ́kàn tí mo fẹ́ ṣe fún ẹ ni máa ṣe fún ẹ. O ò lè wá síwájú mi kó ní òfin Kùránì búra fún mi, fi Báíbù búra fún mi kí n gbà ẹ gbọ́. Nǹkan tó bá wà lọ́kàn mi ni máa ṣe because ó.